Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ah, BJ Concept.
Òru àná báyìí, 3 o'clock òru ló ṣe parí ọjà tó ń tà, ló ṣe lọ sùn. Ìwọ ṣe máa ló bẹ̀rẹ̀ sí parọ́ wá lọ kó machine tailor jọ. Ẹ wá fi ń disguise àwọn èèyàn, ó dẹ̀ ń ta èèyàn ní ayé ẹ ti bàjẹ́. Lizzy, wo, mò ń bọ̀, mi ò tí ì dé.
Òfò. Ah, BJ Concept, BJ Concept, BJ Concept gbà á. Yes o, Àdùkẹ́ náà gbà á.
Shoe and bag.
Yes o, pẹ̀ Doctor Princess.
Up and down.
Ẹ kàn sọ pé up and down.
Ṣẹ gbọ́?
Àwọn ẹ̀ shoe and bags ló ń jẹ́ ẹsẹ̀ àtàpá.
Wọ́n bá yín wí lórí platform.
Shoe and bags ló ń jẹ́ ẹsẹ̀ àti apá.
Mi ò sọ̀rọ̀ mọ́.
Flashback.
Hello?
Máa sọ̀rọ̀ ẹ lọ. Ẹ máa gbọ́ o.
Hello?
Ẹ̀yin ọlọ́pọlọ.
Ṣé ó fẹ́ gbé kátàn yẹn sí ni? Àbó máa gbé pẹ̀lú ọjà? Ẹ bọ̀ ordinary carton nìyẹn, tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá.
Kíní mẹ́ta péré.
Iye tó ń charge yẹn gan kò tó nǹkan tí ẹni tí kinní yẹn jẹ́ náà.
Pẹ̀lú apá. Orí mẹ́ta nìyẹn o.
Ẹ̀ẹ́ mo dẹ̀ ní láti gbà á láàárọ̀ là torí pé mo fẹ́ deliver ẹ̀.
Kíní mẹ́ta péré. Ó lè jórí mẹ́ta nìyẹn.
Mo fẹ́ deliver ẹ̀. Ṣé kí n lọ mú fún ó lé ènìyàn tó máa ń bá mi ṣiṣẹ́ yẹn gangan gan?
Ṣé kí n lọ?
Ṣé kí n lọ gbọ́jà yẹn fún?
Ṣé kí n lọ gbéṣẹ́ yẹn?
Mo ní agent tó ń ṣiṣẹ́ yẹn.
Ẹ wo ibi tó pa yín sí. Eléte ni o. Ṣé kí n lọ gbéṣẹ́ yẹn fún ẹni tó ń bá mi ṣe tẹ́lẹ̀ ló fẹ́ sọ. Ẹ wo bó ṣe yí, bó ṣe manipulate yín. Ó ń ṣe live chat kan náà lọ bóyá jẹta bí jẹrin ni. Nígbà tó ń fi pọ́sà pọ̀dà pa tó ní ẹ machine rẹ̀ ò lè wá kinní nǹkan kan. Ó tún fẹ́ sọ̀rọ̀ jẹnu lọ, ó sáré pe rẹ̀ padà pé ẹ ah kò lè wá machine, kò lè ṣe gbá, kò lè ṣàwo, ah òun ní client kan ní India. Ẹ rí i pé kò sọ̀rọ̀ mọ́, ó sáré gbé mi. Ó mọ̀ pé ah ẹ rí òun ní client kan ní India tó lè wá machine dáadáa, ó fẹ́ sọ bọ̀ tó ti mọ̀. Ẹ rí, ó sáré pe rẹ̀ padà, ó tún yí, ó dàrú. Ah, lórí burúkú ni. Ṣẹ́rí bó ṣe ní ète lọ́wọ́ yìí, òun náà ní láti ọkọ rẹ̀ yẹn náà ní ète ní ọwọ́. Màá tún play show kan fún yín kẹ́ ẹ wo ète.